Nation.
Ará ilé wa gbọ́ ìrònú ẹgbẹ́
Ọlọ́run ìran mi, Ọlọ́run ayérayé, mo júbà rẹ o. Ọba ìyà, ọba ìran, ọba tó dá ìpín inú ayé, ọba tó dá ayé, tó dá ènìyàn, tó dá ohun gbogbo. Mo júbà Ọlọ́run, mo júbà ènìyàn, mo júbà àgbàlagbà lónìí, mo júbà ọmọdé, mo júbà ọjọ́, mo júbà afẹ́fẹ́ àsìkò yìí, mo júbà omi, ọ̀tá ọ̀, àgbá ọ̀, mo júbà afẹ́fẹ́, mo júbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, mo júbà ìmọ́lẹ̀, òkùnkùn náà pàápàá, ìbà rẹ o, tó ń ṣalákòóso òru. Mo júbà ènìyàn àti ọ̀rọ̀ gidi gan tí Ọlọ́run dá, mo júbà rẹ̀. Ògo, ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mo kí gbogbo ilé, mo kí gbogbo ènìyàn, mo kí orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ọba aládé, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Mo kí gbogbo ọlọ́lá ọlọ́lá ayé, mo kí gbogbo ọlọ́rọ̀, mo kí gbogbo adupò, mo kí gbogbo ẹni tí ń bẹ nípò, mo kí gbogbo àwọn onípè, àwọn tó ń lo ìpè, àwọn tó wà lórí ìpè lọ́wọ́lọ́wọ́, mo kí gbogbo àwọn tó sì máa gba ìpè àtàwọn tó ti gba ìpè. Mo kí gbogbo ènìyàn pátá tó ń tẹ orí ilẹ̀. Mo ní pé àlọ́bọ̀, àyúnlọ, àyúnbọ̀, òun lọ́wọ́ ń yẹnu gbogbo ibi tá a bá ń lọ lónìí, yóò máa júṣe fún wa ni. Ajé lónìí, mo kí ọ, mo kí ajé, mo kí ọ̀rọ̀ gòdògàn, mo kí ohun gbogbo tó ṣe é kí. Mo ní ajé fi ilé mi ṣe ibùgbé, ajé fi ilé gbogbo àwọn tó máa gbọ́ mi àtàwọn tó tún máa gbọ́ mi, fi ilé gbogbo wa ṣe ibùgbé ní orúkọ Olódùmarè. Àmín. Mo wá láti wá kí àwọn ìran mi, ìran Yorùbá, ìran ọmọlúwàbí, ìran ọmọ aládé, ìran ọmọ Ìgbòmẹkùn oyè, ìran ẹkùn. This message is for the sleeping lion. I'm not here for the sheep. I'm here for the lions. Gbogbo ẹ̀yin ẹkùn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó gbani ni mò ń bẹ̀ lásìkò yìí. Mo ní kẹ́ ẹ dìde lórí ẹsẹ̀ yín, kẹ́ ẹ jà fún ìran yín o. Nǹkan kan, nǹkan fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ tí kinní kan bá sọ, àtòdì ọ̀run ló ti wá. Ilẹ̀ Yorùbá tá à ń lé, tá à ń gbà, tá à ń ṣe bí ẹni ń ṣeré, bí ẹni ń ṣàwàdà, bí ẹni ń jà. Kódà táwọn kan tí ẹ sọ di fàǹfà láàrin ara wọn. Kì í máa ṣeré, kì í ṣe eré. Ohun tá a ti gbà níwájú onítẹ̀ ọlá. Ohun tá a ti gbà, orílẹ̀-èdè tó ti wá sí ìmúṣẹ níwájú ìtẹ́ ọba tó láyé àtọ̀run ni. Ohun tí Mother Nature, àwọn tá a káyé lé lọ́wọ́ tí ayé ń gbénú rẹ̀, tó ń gbénú ayé, tí wọ́n ti gbà fún wa ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wọnú ìwé mímọ́, ẹ máa rí pé àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó máa jáde nínú oko ẹrú, àsìkò tọ́lọ́run dá fún wọn, nítorí pé wọn kọ etí ikún, wọ́n lò jù bẹ́ẹ̀ lọ nínú aginjù. Nítorí pé God has given us the freedom to choose and the willing freedom to act. Olódùmarè lóhùn ò ní sọ̀kalẹ̀, ṣùgbọ́n gbogbo ohun tá a bá gbọ́wọ́ wálé, ibi tá a bá tẹ̀, ó ní òun ti gbà fún wa. Ohun tá a bá nawọ́ mú, ó ní ká lé e ká bá a, ó ní ká gbà á padà nítorí pé òun ti gbà fún wa. Ẹ dìde, ẹ̀yin alágbára ìran mi, ẹ̀yin ọba ẹ dìde, ẹ̀yin ìjòyè ẹ dìde, ẹ̀yin ọ̀tọ̀kú ìlú ẹ dìde. Ẹ má jẹ́ kí Yorùbá ó dẹrú mọ́. Jẹ́ ká ṣẹrú ẹlẹ́ẹ̀kejì bẹ́lẹ́ẹ̀kẹta ni. Ẹ má jẹ́ ká ṣẹrú mọ́. Ẹ dìde, ẹ jọ̀ọ́. Ṣé rí November tá a máa wọ̀ yìí, Olúwa jẹ́ kó jẹ́ oṣù ayọ̀, oṣù àlàáfíà, orígun mẹ́rẹ̀ẹ̀rin ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, jẹ́ kó jẹ́ àlàáfíà fún wa. Ẹ jọ̀ọ́, ẹ dìde, go and secure your border. Ẹ lọ dáàbò bo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ dáàbò bo ara yín, ẹ dáàbò bo inú ilé. Ẹ ra oúnjẹ fún àwọn arúgbó. Ẹ jọ̀ọ́, ẹ ra oúnjẹ fún àwọn ọ̀dọ́. Ẹ má jẹ́ kí ebi ó pa àwọn ènìyàn. Ìyàn ń bọ̀, omi ń bínú, iná fẹ́ jà, wọ́n ń finá sun ohun gbogbo tá a ní. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ gbà wá. Ẹ má jẹ́ kí ogun jà àwọn ènìyàn. Fún fund fún àwọn àgbàlagbà, ẹ fún wa ní security fund. Ẹ pè Koiki White Lion.
Koiki Media, ẹ pe Àpótí Ẹ̀rí, ẹ pe Àròlé Bàbá Tẹ́ńtẹ́, ẹ pe Kasmo Media, ẹ pe Saheed Ọmọbọ̀tá, ẹ pe Saheed Ire, ẹ pe gbogbo àwọn sójẹ kórí bẹ́ẹ̀. Ẹ Yèyé Dára ní, Tẹ́ni Ọmọ Ológo ní, ẹ Lady K ní, Ìyálájé ní, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátá, Ọmọlúkà ní, gbogbo wọn pátá, Bàbá Èkìtì ní. Ẹ jọ̀ọ́, wọ́n mọ ibi tí bàtà ti ń ta ìran Yorùbá lẹ́wù yẹn sẹ̀, wọ́n dẹ̀ máa débẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, gbogbo ẹ̀yin diaspora àti ẹ̀yin ọlọ́lá ọlọ́lá, ẹ ṣàánú ìran Yorùbá. Ẹ má jẹ́ kí ìyà ó jẹ̀ràn. Ṣé rí ohun tó ń bọ̀ yìí? Ọ̀pọ̀ ní ohun tó fẹ́ ṣẹlẹ̀ máa kó lọ, ṣùgbọ́n ọ̀pọ̀ ló lè bí máa pakú. Ẹ má jẹ́ kí ebi ó pa ìran mi kú. Ẹ má jẹ́ kí ìyà ó jẹ̀ràn mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.